Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tọ́kàn wá yìí ọ̀dà, nǹkan burúkú lọ́kàn wá o. Ẹ̀yin tọ́kàn wá yìí ọ̀dà o. Ẹ̀yin tọ́kàn wá yìí ò ṣe kíni, kò dá o, kò dá o, kò dá o. Ẹ̀yin náà ẹ wò, mo dóko láàárọ̀ yìí nísìnyí, wọ́n ti wú abala kan lọ́nbi ẹ̀gẹ́ o, ẹ̀rí òun rèé o, ẹ̀rí òkú ni wọ́n ti wú abala ẹ̀gẹ́ tó jẹ́ pé kò tí ì tó, ó ṣẹ̀ ń mature ni o. Wọ́n ti wú abala kan lọ́nbẹ̀ rí. Ẹ wá dúró tí wọ́n wú o, ntọ́kàn wá yìí ọ̀dà o. Ṣé wàá lóde báyìí? Ẹ̀rí àwọn díẹ̀ tí wọ́n lówó tí wọ́n wú bíi bẹ́ẹ̀ bíi two sack, mọ́nà fúláwà méjì ni wọ́n ti wú. Òun rèé o, òun rèé o. Ẹ̀rí báyìí, wọ́n sáré wú parapara ní ẹ̀rí. Mọ́nà fúláwà méjì ló ti lọ yìí o. Ṣé bá ṣe á máa bá lọ rè torí Ọlọ́run? Ẹ̀yin náà ẹ wò. Ẹ wò tí wọ́n ti wú rèé o. Ẹ wò ó, ojúlówó ọmọ Yorùbá ní sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò ó. Tí wọ́n wú rèé o.